Àsìkò tá a wà yìí, àwa mùsùlùmí ní Nàìjíríà níbòmíì, ó wà nínú àwọn àsìkò kan tá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam tó ti fà wá létí rẹ̀ kalẹ̀ ní tó lé lẹ́gbẹ̀rún ọdún. Ya'ti ala nnasi zaman almutamassiku fihi bidinihi kalqabidi ala aljamr. Ànábì láwọn àsìkò kan ń bọ̀, yóò bá wọn kan láyé nú àwọn àlùmọ̀ mi, yóò lé débi pé gbogbo ẹni ó bá fẹ́ dúró lórí pé àwọn ò ní kú lórí tọ́lọ́run àti tànábì. Ànábì ní yóò dàbí ẹni ó gbé ògùn náà lọ́wọ́, èwo ni kó ṣe, ojú ọ ó jùlẹ̀ àbọ̀ ní sùúrù ọgbà mú. Gbogbo ohun tí ń lọ láyé lónìí, gbogbo ìtawà náà ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ ìlú mùsùlùmí, ní tí ń bà wá nú jẹ́ pọ̀ ju tí ń dùn mọ́ wa nú lọ. Ó le. Àmọ́ gbogbo bó ti le tó pọ̀ tó yìí, kò tó nǹkan kan nù tó bá àwọn àkọ́kọ́, àwọn sàhábì anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí wọ́n ń ṣe fún mùsùlùmí lónìí, gbogbo bí wọ́n ti ń ṣe é, àtẹ̀yí tí wọ́n fi ń yan mùsùlùmí jẹ nílùú tiwa yìí náà, gbogbo ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí àwọn sàhábì anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ní a bá ń gbalé tí wọ́n ń gbalẹ̀ èèyàn, ọ̀gbọ́n tá nábì wíńjọ́ tá nábì padà sí Maka ní sallallahu alayhi wa sallam. Ànábì onílé ọlọ́nà, ọ̀sán kan òru kan ni wọ́n ní wọ́n fúnlẹ̀ máa ó jáde kó lù, Olúwa yọ̀ǹda fún kó jáde. Níjọ́ tá ànábì padà wọ̀ gbòòrò Maka, ànábì sọ̀rọ̀ kan bí àwàdà mọ́rọ̀ ńláńlá ni. Qala nabiyyu sallallahu alayhi wa sallam, wahal taraka lana uqaylun min dar. Ànábì wọlé, ọwọ́ agboolé wọn, ọwọ́ àdúgbò wọn ní àà Uqaylu ọ̀tí ẹ̀sẹ̀ lẹ́kan kù fún wa pé báwa náà bá dé. Uqaylu yìí was a cousin to the Prophet sallallahu alayhi wa sallam. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò lòun àtànábì, kò lẹ́tọ̀ọ́ kan tó ju tànábì lọ níbi tí wọ́n jọ ní, táwọn òbí wọn jọ ní. Àbí ti Bilal al-Habashi radiyallahu anhu, torí pé Bilalu ọjẹ́rú ń gbòòrò Maka, Ọlọ́run sì fi ìmọ́lẹ̀ Ìsìláàmù ọ̀tàn sí lọ́kàn, ọ̀tẹ̀lá nẹ́bùwa Muhammad sallallahu alaihi wa sallam. Kò sí ìyà tí wọn ò fi jẹ Bilal ń gbòòrò Maka. Mélòó la fẹ́ kanu ẹ̀yìn adépèlé? Tàwọn alu Yasiri Láwí ni àwọn bàbá àti ìyá tó bí Ammar ibn Yasir radiyallahu anhum ajma'in. Ẹni wọ́n ń torí ẹ̀ jẹ wọ́n yà ní lọ yìí, anabi wa Muhammad sallallahu alaihi wa sallam kọ̀ kápá kọ́gbà wọn lẹ̀. Anabi wa ń wí fún wọn pé sabran ya ala Yasir, ẹni sùúrù náà ni àbọ̀rẹ̀ ọ̀dà.